Jẹ́ ẹ̀sìn sẹ́yìn ọmọ pé Tani Ọlọ́run ó ń defame character àwọn èèyàn ni? Ẹ mọ̀ pé ó ń ṣe cyber bully ní Sunday Igboho. Àìmọye àwọn tó ti bully yín online. Sunday Igboho tẹ́tí ní kọ́ lọ mú Babaládò, ẹni kọ́ lọ mú Funny Thinker, ẹni kọ́ lọ mú, ẹ tún ní kọ́ lọ lé, ẹni kọ́ lọ mú. Tó bá ti mú, kọ́ ṣe kíní kan fún. Ìfọkànbalẹ̀ àgbà, ìfọkànbalẹ̀ àgbà, ìjọ tí ìfọkànbalẹ̀ àgbà jáde fún Sunday Igboho, ẹ̀yin òun fẹ́ kọ́ bù yín náà. Fídíò tí mo ṣe gan ọmọ àti máa ta yín lára pé ó yá, ẹ lọ, èmi kọ́ lọ mú Sunday Igboho. Èmi ò tẹ ẹsẹ̀ tẹ̀lé ní kọ́ lọ mú náà, ìyìn ẹsẹ̀ tẹ̀lé fòfin ráìd tó ti yé yín. Ẹ lówó, èmi náà lówó tèmi ni. Ẹ lẹ́nu, èmi náà lẹ́nu ni. Kò yẹ pé ẹ máa ní ẹ lọ mú níbo. Ẹ̀yin tó bá bú yín, ẹnì kan lọ mú wọn, ẹnì kan lọ dè wọn, ẹnì kan lọ lù wọn. Wọ́n ń bú àwọn èèyàn, Tani Ọlọ́run bú àwọn èèyàn, ẹ̀ ń gbè lẹ́yìn àbòsí. Ẹ wojú mi dáadáa, Sunday Igboho, mo kọjá ní tó bá ní lọ mú lọ dé níbo, ẹ má dánwó ẹ̀ wò. Tó bá bú ẹ̀yin, tó bá bú ẹ̀yin, ẹnì kan lọ gbé àwọn tí wọ́n bú yín, ẹ fẹ́ lọ tì wọ́n mọ́lé, ẹnì kan lù wọ́n. Wọ́n wá ń bú Tani Ọlọ́run, wá ń defame àwọn èèyàn, ó ń bú wa, ó ń defame wa, ẹ̀ ń lọ mọ́wọ́ ẹ̀sìn. Ẹ bẹ̀rù Ọlọ́run fa. Sunday Igboho, ìwé ẹkùn yín, àfẹ́ ìwé ẹkùn mọ́lẹ̀ Yorùbá, àfẹ́ ìwé ẹkùn mọ́ Nàìjíríà. Bàbá Tinubu, ẹ bá wa cancel ìwé ẹkùn. Àfi tó fi hàn bá work Nàìjíríà yìí mọ́ ní Tani Ọlọ́run ò nílò ẹ̀wọ̀n ni wọ́n ní gbé Tani Ọlọ́run. Ní tí ó ń jẹ́ òdodo ni mò ń sọ fún gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe. Ẹ gbé emotion sẹ́gbẹ̀ẹ́. Ó yẹ kẹ́ ẹ pé làákàyè yín wálé, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe. Kí ló tó fi já sí pé Tani Ọlọ́run ló máa ń fẹ́ gbé gbogbo ìgbà? Ṣé Tani Ọlọ́run nìkan ló máa ń sọ̀rọ̀ nípa Islam? Ṣé Tani Ọlọ́run nìkan ló máa ń bú Allah àti Anabi Muhammad? Kí ló tó fi já sí pé Tani Ọlọ́run ni wọ́n máa ń fẹ́ gbé gbogbo ìgbà? Kí lẹ̀ṣẹ̀ Tani Ọlọ́run gangan? Ó yẹ kẹ́ ẹ pé làákàyè yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ò kàwé. Kò ń ṣe wípé wọ́n fẹ́ gbé Tani Ọlọ́run. Mò ń ṣe fídíò yìí torí àwọn mùsùlùmí míì, kẹ́ má gbẹ̀tàn jẹ́. Kí ló dé? Wàhálà àwọn mùsùlùmí pọ̀. Kí ló tó fẹ́ fi gbé Tani Ọlọ́run? Torí pé ń bú Allah, torí pé ń bú ànábì. Ṣèbá àwọn mùsùlùmí náà ń bú òòṣà wọn? Ṣèbá àwọn àfáà kan ti bú òòṣà wọn sẹ́yìn? Kò ń ṣe torí ẹ̀ o. Tọ́ba ní ó dáa, àwọn tí wọ́n bú òòṣà ara wọn ni wọ́n fẹ́ máa gbé. Oníṣẹ̀ṣe tí wọ́n gbé ló pọ̀ jù náà bọ̀. Kò ń ṣe torí ìyẹn. Àwọn kìnnìkan kan wà, kò sí òfin ẹ̀. Kò ṣe kí ni o, kò sí òfin ẹ̀. Tófin ẹ̀ gan bá wà, kò work. Ẹ má lọ ọ̀rọ̀ Tani Ọlọ́run, ẹ má lọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ìjà ẹ̀sìn. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, láti lè fi cover up aburú tí Tani Ọlọ́run ṣe. Ṣé law ò work mọ́ ni? Tani Ọlọ́run defame character. Ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Tani Ọlọ́run ṣe kí ni? Ó ń defame character, cyber bullying, bí kó máa pa àwọn èèyàn Boko Haram. Táwa náà bá defame character, kó gbé wa. Ẹ má jà máa lọ ìbàjẹ́ èèyàn, ẹ má jà máa lọ mọ́ ìjà ẹ̀sìn náà. Ṣèbáwọn ẹlòmíín wà ń bẹ̀, SS Baby, ṣèbó ń bú Ọlọ́run, bú ànábì. Ìjọ ò lẹ gbọ́ pé wọ́n competition lọ́ba rí gbà tí ó defame? Kò defame. Àwọn ẹlòmíín náà wà ń bẹ̀ táwọn náà ń sọ̀rọ̀ ṣẹ̀ṣe, tí wọ́n ń bú Islam nínú ẹ̀yìn oníṣẹ̀ṣe, kò defame. Àwọn tó ń bá defame, kò sí nǹkan kan tí kò sẹ́jọ́ kan tí wọ́n fẹ́ gbé dìde lórí wọn. Gbogbo àwa yìí náà sìn, kò ń yẹ pé kò wí kẹ́ ẹ gbé wa bọ́, ẹ ní nǹkan tẹ́ lè lò. A defame, a kì í bully because a kàwé. Kò kàn ṣe kẹ́ máa lo emotions. Báwo ni ọ̀rọ̀ Tani Ọlọ́run ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀? Ṣáwọn ọlọ́pàá yẹn fẹ́ lọ gbé illegally? No. Ṣé wọ́n lè lọ arrest nílùú míì kí ọlọ́pàá gbéra láti Ìlọrin, ṣó lè lọ mú èèyàn ní Ọ̀yọ́ State? Yes. Obìnrin kan defame mi jò ní, ó sọ pé èmi fẹ́ pa òun. Mi ò dẹ̀ sọ bẹ́ẹ̀. Ó lé mi threaten òun pé mi fẹ́ pa òun. Láti odidi Ìlọrin, mo lọ sọ́fà, mo dẹ̀ lọ report pẹ̀lú àwọn ọlọ́pàá adé ọ̀fà. Wọ́n dẹ̀ hand over ẹ̀ lẹ́wọ́ lọ́wọ́. A lọ mú, a dẹ̀ mú sí jurisdiction tó wà ládùúgbò wọn, a lọ gbàyànjá lọ́wọ́ wọn. Bó ṣe work nìyẹn. A dẹ̀ mú ẹ̀ lọrin. Èèyàn lè wá mú èèyàn ńlọrin náà láti Ọ̀yọ́ tó bá ṣẹ̀ sófin, tó bá defame, ṣùgbọ́n kò máa gbàyànjá lọ́wọ́ àwọn ọlọ́pàá bíi tó wà ní jurisdiction yẹn. Bó ṣe work nìyẹn. Àwọn ọlọ́pàá tó fẹ́ lọ mú Tani Ọlọ́run, wọ́n gbàyànjá ní jurisdiction tó wà ládùúgbò wọn. Kò ń ṣe illegal arrest. So kẹ máa sọ pé ẹ láti odidi Ìlọrin, wọ́n fẹ́ mọ́yàn ní Ìbàdàn, ibo ló ti ń ṣerú ẹ̀, illegal ni, wọ́n fẹ́ kidnap. Àìkàwé yín, àìlajú yín ni. Àwọn èèyàn wá mú èèyàn láti odidi Àbújá, wọ́n wá mú èèyàn láti odidi ilẹ̀ Haúsá nílọrin, láwọn ìlú míì bẹ́ẹ̀. Kí ni Tani Ọlọ́run ṣe lẹ́ẹ̀kọ́kọ́ béèrè? Kí ló ṣe? Ṣé kò sí cyber bullying mọ́ nínú òfin ni? Ṣé kò sí defamation of character nínú òfin ni?
Olóyè Sunday Igboho, ṣé tó bá defame yẹn, yín náà kí n lọ ọlọ́pàá láti fi gbé ẹni yẹn ni? Imagine kí Tani Ọlọ́run máa sọ wípé àwọn kan kidnapper ni wọ́n, kó máa sọ pé àwọn kan yahoo ni wọ́n, kó máa sọ wípé àwọn kan gbowó láti Saudi, kó mú evidence wá. Ìyẹn tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn pé mẹ́rin tó ń sọ wá. Kí ló sọ ń pa Akadib? Ó ṣàlàyé àwọn nǹkan tó sọ ń pa Akadib, ó ní nǹkan tó sọ ń pa Mufti Ìwó, ó ní nǹkan tó sọ ń pa èmi náà, àtàwọn àtọ́ba lọ́rin, àtàwọn àgbàgbàgbà bẹ́ẹ̀. Kò ń ṣe pé wọ́n sọ pé ẹ ó bú Allah ni wọ́n ṣe fẹ́ mu, àbí ó ń bú Islam. Òun ní kọ́kọ́, òun ní kọ́kọ́. Ìjọ òun àti ẹ̀ ti gbóhùn ẹ̀gbẹ̀yìn kò sínú àtọ́ tẹ̀ ń sọ pé ẹ tọ́ba tẹ̀ ló ń fún Islam pressure, kò tẹ̀ sẹ́ni tó ń fún Islam pressure, kò tẹ̀ tí wá sínú àwọn front line tábí sọ pé Tani Ọlọ́run gangan ló fẹ́ máa gbé, tó ní pé ara ń ta àwọn mùsùlùmí. Tani Ọlọ́run ṣẹ̀ sí òfin ni, ó defame, defamation of character, cyberbullying, ó dẹ̀ lófin. Ẹjẹ́ gbẹ́wọ́ ẹ̀sìn kí Tani Ọlọ́run kó máa ọ́ ti invite ẹ̀ ní court, kò dáhùn, kò grant ẹ̀. Ẹ tó bá dé invite tí ò bá ti wá, kí ló máa declare wanted, wọ́n ní wọ́n lọ gbé wá ni. So ẹ má jẹ́ àmà lọ ọ̀rọ̀ yìí mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Kí ló tó fi jẹ́ pé Tani Ọlọ́run gangan ló máa ń sọ pé kó lọ mú wa? Because ẹlẹ́nu já wáyà ni, ó máa defame gbogbo gbà gbogbo gbà. Ẹ ṣe wọ́n ní ẹ̀ngbà tó ń defame, ìgbà tó ń ṣe cyber bullying. Any Muslim tó bá bully yín, tó bá defame yín, tó defame ẹ tó lè lẹ́rìí, àní ó má gbé, because àwọn náà wọ́n ní gbogbo àwọn mùsùlùmí wa, ẹ má máa defame. Ànábì ò kọ́ wa bẹ́ẹ̀. Ntẹ́ bá lẹ́rìí, ẹ má sọ. Ó ṣáà nígbà kan tí obìnrin kan jáde tó ní SS baby, ó ṣe yahoo, ó ṣe kinní kan nígbà yẹn. Allegedly, mo gbọ́ pé wọ́n gbé obìnrin yẹn. So kò wọ́n ṣe gbogbo nǹkan lẹ́wọ̀n máa sáré jáde online, máa sọ, máa sọ, máa sọ. Òfin wà, òfin dẹ̀ ń work. Tófin ò bá work nìkan ní Tani Ọlọ́run ni wọ́n ní gbé. Ní tí fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Òfin ló ṣẹ̀ sí, ó ṣẹ̀ sí àwọn èèyàn, ó defame àwọn èèyàn. Àwọn tó wọ́n dẹ̀ defame, wọ́n ń béèrè ẹ̀tọ́ wọn. Àfi tá a bá sọ wípé kò sófin Nàìjíríà mọ́ o, kí gbogbo àmà defame lọ lókù ni wọ́n ní gbé Tani Ọlọ́run bó ṣe jẹ́.